Àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ káàsán, ẹ káàárọ̀, gbogbo kíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ọlọ́run Ọba, ètò Àṣírí Ayé, pẹ̀lú èmi Aláṣàbí àti bàbá Àlùbáríkà. Ẹ ti máa wò ó pé à yèyé ń kọ́, yèyé ò sí nílé, wọn ní kó lè dáa náà ni, ṣùgbọ́n ọmọ tẹ̀yà bá bí òun lẹ̀yà ń jọ. Ẹ rí pé èmi náà mo jọ yèyé tán yányán ni, kò sí yàtọ̀. Lónìí a wà lọ́dọ̀ bàbá wa Àlùbáríkà. Síwájú gbogbo, bàbá wa kí àwọn ará ilé náà.
Aláṣàbí, ọmọ yèyé oge, ọmọ ọmọ àlùbáríkà, wọn náà sóríire o.
Yes, sir. Àmín.
Àpélówó, àpélọ́lá, àpé láìkú baálé ọ̀rọ̀.
Àmín sà. Àmín.
Aláṣẹ wa, olórí wa, apàṣẹ gbogbo ilé lórí ẹbí káfàtà, ta lẹni náà? Ta ni ìyẹn lójú tó lé?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ̀mí ọlá òun o.
Àmín.
Àkọ́bí bàbá ẹ̀, mọ̀lẹ́ bàbá ẹ̀, ọ̀rẹ́ bàbá ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀.
Ọba ọmọ.
Ọba ọmọ àwọn ló tó fún un níyẹn o. Àkọ́bí ọmọ náà ọba ọmọ ni. Ọba ọmọ yẹn ti tó bẹ́ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, lónìí ó ti tójọ́ mẹ́ta tá a ti ń pòyì ọ̀dọ̀ bàbá. Bàbá, ohun tá a bá wa lónìí lórí ọ̀rọ̀ Wàsíù yìí náà ni, tó borí bá a ṣe ń bó ayé ń yí sọ́tún tá à ń yí sósì, ọ̀rọ̀ yìí ò fẹ́ tán lẹ̀ rárá. Wọ́n ṣe ń gbọ́n ọwọ́ ẹ̀ láwo ló tún kán sí padà. Báyìí, bàbá wa Sheikh Alágbára Omi, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ tó sọ ó lágbára tó yẹ pé ó tún ta bá Shehu Farouk Oníkíjìpá gan lórí ọ̀rọ̀ Wàsíù yìí náà ni, torí pé àwọn ló wàásù níbẹ̀ tọ́rọ̀ náà dẹ̀ fi ṣẹlẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ tó tún ń jà rìnrìn báyìí? Torí kò fẹ́ yé wa tó yẹ kí ọgbọ́n ọmọdé ti wà àti bí bàbá tẹ́ ẹ jẹ́ àtàmòye tẹ́ ẹ jẹ́ àtàgbọ́yé ẹ̀sìn tó wà ń bẹ̀.
Àṣàbí.
Yes sir.
Àṣàbí.
Mo ń jẹ́.
Ẹ̀rí ọ̀rọ̀ yẹn, wọ́n dákun kan má jẹ́ kí àti aláàfáà ni o, àtàwọn aráàlú ni o, bí wọ́n bá ṣe sọ ọ́ lénìí, wọ́n má jẹ́ kọ́rọ̀ yẹn máa fẹ̀ mọ́, wọ́n jẹ́ ká gbàgbé gbogbo ẹ̀ pátápátá, torí ẹ̀ ń tẹ́ ṣàlàyé ọ̀tún fọ̀tún, kò ń ṣe pé ẹ̀rù ẹni tó ṣòkú ló ń bà wá o, kò ń ṣe pé kékeré, torí pé tó bá tẹ bá àfà, gbogbo àfà lọ bá wí.
Tán síbẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a jẹ́ onísìláàmù, ká máa fi sùúrù pọ̀, ká máa fọgbọ́n inú pọ̀. Ókè, tẹ bá ní wọn mọ àwọn wọn bá sọ pé ẹ Wàsíù sọ pé àfà ganu o, àwọn èèyàn wá ganu, ìyá ẹ̀ gangan tó ganu sí kòtò làwọn èèyàn fi lè lọ ganu sílé rẹ̀.
Lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni.
Bí ìyá rẹ̀ ọ̀bá ganu sí kòtò, wọn ò lè lọ ganu lé rẹ̀. Àwọn èèyàn ò gbọ́dọ̀ máa bínú lórí pé ó bú àfáà mọ́. Sẹ́ni ẹnu ìyá ẹ̀ yanu ganu sí kòtò pẹ̀lẹ́ ẹni ó ganu sáyé, ta ló jẹ̀bi nù? Ta lọ̀rọ̀ bá, ta lọ̀rọ̀ dùn jù? Ẹ wọn ò mèsì ọ̀rọ̀ ní ìyá tiẹ̀ ló ganu sí kòtò làwọn èèyàn fi lè lọ ganu sílé rẹ̀.
Sọ́dọ̀ tiẹ̀ náà.
Kí wọ́n gbàgbé lórí aganu aganu. Ṣé wàá rí alágbára omi? Àfáà ni o, àṣewò alágbára omi mímọ́ o, torí mi ò kí ń parọ́, but mo máa gbẹ́tu ẹ̀, mo gbọ́. Ṣé mo pé mẹ́nì mẹ́nì ló ń gbẹ́tò tèmi náà á nípa pé ká sọ̀rọ̀ làákàyè, kò yẹ kí Sheikh alágbára omi kó dá sírú ọ̀rọ̀ yẹn. Kò ṣe yẹ, torí ojúlówó tó yónú ìdodo ní dájì ara. Ṣebí ńgbà tí Oníkíjìpá yìí náà sọ àwọn ọ̀rọ̀ kan tó sọ pé béèyàn ọba jẹ́yàn àfi kó jẹ́yàn, tí wọ́n ń gbọ́rọ̀ yìí, èmi náà sọ ńgbà náà pé ọ̀rọ̀ yẹn, àbí èmi náà sọ ńjọ́ náà lọ́hùn pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ gbabẹ̀ ni, kì í ṣe bẹ́ẹ̀ ló sọ. Bàbá alágbára omi yìí náà sọ ńjọ́ náà lọ́hùn pé ọ̀rọ̀ gbabẹ̀ ni, kò ń ṣe bẹ́ẹ̀ ló sọ. Pé mo gbọ́rọ̀ bí wọ́n sọ fún mi bí mẹ́ta bí mẹ́rin tó jẹ́ pé Faruku yìí sọ, tó jẹ́ pé alágbára omi yìí náà dá sí lọ́jọ́ ìní.
Àwa ò gbọ́dọ̀ sọ pé àti dépò àgbà ká má mọ nǹkan tí ń bọ̀ lẹ́yìn.
Ìmọ̀.
Ẹ ọjọ́ àti ń bá a bọ̀ yìí kò yìí sí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àtọ̀tún àtòsì, ọ̀rọ̀ àfáà ni wọ́n. Number one, number two, ah, ṣéèkì alágbára omi, mi ò mọ̀ o, mi ò kí n parọ́ o. Àríra rí báyìí, Farufu náà àríra rí báyìí, èmi ò kí n parọ́. Ẹni mo bá mọ̀, ẹ mọ̀ pé irú àwọn bàbá Muyideen bá a ṣe mọ́ra, àwọn wọn á pè mí, ẹ̀hẹ́n, àwọn bolówó ọ, báwo la ṣe ṣe o? Irú àwọn mọ́mú Gàmbàrí, mọ́mú ọba lọ́rin tí ó pé wọ́n jábúrò mọ̀mọ́ mi, àwọn ọmọ mi, àwọn àfáàfáàfá bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, àfàràmọ́ nílẹ̀ tápà tó fọ̀pá gúnlẹ̀ báyìí tí mọ́sálásí jáde láti inú ilẹ̀. Wọ́n á sọ pé àwa jẹ́ ọmọ kí ó fún bàbá sí ó fọlọ́ sọ atọ́ lọ́dọ̀ gbogbo àwọn àfáà kiri láyé, àmọ́ àfáà.
Ẹ̀tọ́
Àjáde atọ́ jáde pé ká lọ ọ̀tún, ká kí wọn, ká gbà sílé, ká ṣe ẹ ṣé ò máa dìbò, wọn ò ní sọ pé àwọn ọmọ wa. Ẹ bàbá wa ní kọ̀rọ̀ gùrù mọ́, wọn ò ní sọ pé àwọn ọmọ wa. Gbogbo àwọn bàbá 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 bẹ́ẹ̀ lọ. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ìsìláàmù, àní ẹ jẹ́ ká paná ẹ̀ mọ́lẹ̀ pátápátá. Ṣe é ráwọn aráàta, ṣe téèyàn bá ṣe gbọ́rọ̀, ọ̀rọ̀ yẹn á dùn yàn. Bọ̀tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń pílé fún mi lórí èdè ṣéwù alágbára omi sọ yẹ, ọ̀rọ̀ bó ti mọ olórin yẹn wà ń bẹ́. Kò ń ṣèyàn ní kí ṣe kí ní ẹ̀yin náà àfààní ẹ̀yin ti pọ̀ jù yẹn lọ. Tí èèyàn kan ọba dá séèyàn, ó lè dá sẹ́lòmíì. Ẹni ọlọ́ba sí wá sí òun pẹ̀lú ẹ̀, ọ̀rẹ́ ni wọ́n. Àwọn wọn jọ mọ tí wọ́n jọ papọ̀, àwọn ni wọ́n jọ mọ tí wọ́n jọ ṣe. Wọ́n nígbà tí yẹn náà bímọ, pé yẹn náà ló lọ ṣeré fún, àbí tí yẹn náà ń ṣègbéyàwó fọ́mọ, wọ́n lòun náà ló lọ ṣeré fún. Àwọn méjèèjì wọ́n jọ mọ tí wọ́n jọ papọ̀, wọ́n sì jọ mọ bí àwọn tí ń pàdé. Ìyẹn kọ̀ọ̀kan nìkankan, a sì lè wá àárín ọ̀rẹ́ méjì. Ntẹ́mi ń sàǹfẹ́ ni pé kí ìrẹ́pọ̀ kó wà, kí àwọn àfa kí wàásù ọmọ lérò bá àfa ò lè bá tó ń jẹ́ o, wọ́n á mọ̀ bá tiẹ̀ jẹ́ là ń bẹ lọ́hùn o. Ọlọ́hun ní bá tiẹ̀ jẹ́. Lèmi dẹ̀ ń sọ fáwọn àfa, wọ́n ń yájú sáàfà o. Èmi dẹ̀ ń sọ fáwọn àfa pé mùnáfìkì ló gbọ́rọ̀ yìí jáde, kò ń ṣe kó pé àfa àjòkó ló bú wọn. Àwọn ọlọ̀tẹ̀ ló gbọ́rọ̀ yìí jáde, kì í ṣe kó pé àwọn àfa àjòkó ń ló bú wọn àbí ló yẹ̀yẹ́ àwọn àfa. Ńgbà ó dẹ̀ ti rí bó ṣe rí yìí, wọ́n dẹ̀ tún ní kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Ẹ̀yẹn ò tó nǹkan kan. Ọmọ náà ni èyàn ó wòjọ́ tó ti ṣe àwọn dáadáa, èyàn ó wòjọ́ àwọn oore kan tó ṣe. Tó bá ṣe wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tí ọmọ kan bá burú àbí èèyàn kan bá burú, ẹni Ọlọ́run ọbẹ̀ lọ́hùn pé kó rọ̀ ni, àní bẹ lọ́hùn pé kó bàjẹ́ fún un. Ọ̀rọ̀ yẹn ò wá ta mọ́ bàbá wa alágbára omi kó wá máa sọ̀rọ̀ pẹ̀lú Faruku onígídé pàṣẹ Faruku tiẹ̀, kò yẹ kó tó máa sọ yẹn fún yẹn náà mọ́. Kó ọ̀rọ̀ tí bàbá alágbára omi ń sọ, ẹni bá mọ̀rọ̀ gbọ́, ẹni bá dẹ̀ mọ̀ èèyàn tó ní làákàyè, bó ń ṣe pé mímọ̀ wọn o, onílàákàyè lálágbára omi. Ṣé wù alágbára omi, ẹni tó ní làákàyè ni, ẹni tó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀ ni, ẹni tó mọ ọ̀rọ̀ sọ ni. Ẹni ọgbọ́n mẹni ọgbọ́n, kí ló ní mo wí?
Ẹni tó gbọ́n mẹni tó gbọ́n.
Ẹni ọgọ̀ ni èé mọra wọn. Kí ló ní mo wí?
Ẹni tó gọ̀ ni ó mọra wọn.
Ṣùgbọ́n tá a bá sọ fẹ́ni, tẹ́ni ọgbọ́n bá sọ fẹ́ni ó gọ̀, yóò dìjà.
Ìyẹn tẹ́ni tó gbọ́n bá sọ fẹ́ni tó gọ̀ pé ó gọ̀.
Lágbájá ó gọ̀, ọ̀rọ̀ àgọ̀ ló máa ń sọ.
Ọ̀rọ̀ rẹ ò mí sẹ́ǹsì àyò bínú. Ọ̀rọ̀ àṣìṣe àṣewò alágbára omi. Ọlọ́run lọ́mọ dàlà ká ìyẹn rú o, lọ́mọ dàlà ká ìyẹn rú o. Ẹ má máa dá sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, èmi gbọ́. Ẹni tó mọ̀rọ̀ gbé kalẹ̀ ni tó sì gbàgbọ́ ṣe lórí ọ̀rọ̀ Ọlọ́run lọ́ba ya ti yá rísíkù àràgàdá mínkù lè mọ̀ ká ní yá tí a rísíkù àràgàdá mínkù lè mọ̀ ká ní. Àánú Ọlọ́run kọ́lọ́n dákun kó máa sọ kalẹ̀ lórí Islam. Ṣé wàá rí bàbá kejì náà, òun náà jẹ̀bi kó wá gbé èèyàn sì jíṣẹ́ Ọlọ́run lọ́wọ́, wọ́n wá bá a débì kan, kó wá gbé máìkì kalẹ̀ lẹ̀.
Iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, kì í ṣiṣẹ́ èèyàn.
Ṣe bí iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, ṣe bí iṣẹ́ ta ló gbéṣẹ́ dá wà fún, ṣe bọ́lọ́run ní kí ló gbọ́ bẹ́ẹ̀ tó fi ṣe. Wọ́n ti yàn wọ́n bà níbi wáàsí rẹ̀. Àwa ti lọ bí wáàsí tí wọ́n là ní kú ń bẹ̀. Bá a ṣe ṣe látàárọ̀ yẹn látúnṣe tí bàbá tata ò bá olúwo ìlú kan ní Ṣàwó, àṣẹ wọn ti múra àwọn Ṣubúọlá eléégún, àṣẹ wáàsí eléégún àti kíní lọ́dún náà lọ́hùn, wọ́n là ní kú ń bẹ̀. Á tún tó bẹ̀rẹ̀ bá a ṣe bẹ̀rẹ̀. Alhaji Àyìndé, má yájú sáwọn àfa o, má yájú sáwọn àfa, bẹ̀ wọ́n o, bẹ̀ wọ́n o. Wọ́n lè fi kúlúfú aláwọ̀ ẹyọ kan dàrin àjò ẹ̀dá rú o. Àwọn àfa ń bẹ o. Bàbá àwọn eléégún yìí bá gbéra, wọn lá bẹ̀rẹ̀ wá sí àtúntò ṣe padà. Bàbá wa ní kí wọ́n jókòó, ẹ jókòó, ẹ ní sùúrù, ẹ̀yin náà gbọ́rọ̀ Ọlọ́run. Ńgbà tá ìparí wáàsí, eléégún méjì ló wẹ̀. Bí gèfèrí ṣe gbóná tó jọ́nà míì mọ́ tí bàbá ń sọ fọ́lọ́run tí wọ́n fi jòkó gbọ́ wáàsí yẹn pé káàtó wọ́n ní káàtó tó bẹ̀rẹ̀. Bàbá wa ní àtúntò bẹ̀rẹ̀ bá a ṣe ń ṣe, àwọn à ń ṣe tó ń rọ tó wọ́ Ọlọ́run tó bá yẹ pé bí Ọlọ́run ní ti tán dé sílé ni ti tán dénú ṣe bá bọ́rọ̀ ìsìlámù ló lè. Àwọn eléwọ́n wọn ní ká tún ṣe, kò sí iṣẹ́ tí ń ṣe ẹ ti máa wá ṣe lọ́dọọdún àní bẹ́ẹ̀ ni ẹ tó tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀. Àwọn bàbá bá tó bẹ̀rẹ̀ wá sí àbá ń rọ̀, àbá ń rọ̀ pẹ̀lú bọ́ pẹ̀lú agbára oúnjẹ táwọn bàbá yìí gbé dání. Nígbà táwa bá wá sí débi kan, kan náwó sókè olóńgbà ìsìlámù, kejì náwó sókè olóńgbà ìsìlámù. Agbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta lórúkọ náà tó jẹlé lórí eléégún. Ṣẹ́ ìyẹn tàti rírí lórí ọ̀rọ̀ ṣebí ládùúgbò yìí làwọn ọmọ ajagun gbalẹ̀ ni wọ́n fi ń pè mí pé bàbá àlùbáríkà àfọwọ́gbálẹ̀ bọ́mọ aláìgbọrọ̀ wí ti ń bẹ ní gbódú, tí wọ́n kó mọ wá pé àwọn òsì wà tí wọ́n yìn sókè gbà àgbo gbogbo wọn gbà ọtí báyìí. Mo ní kí wọ́n jókòó, wọ́n jókòó, wọ́n yí lọ, wọ́n yí bọ́ àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Wọ́n wá rán ni lọ pọ̀ ọlọ́pàá area commander lẹ́gbẹ̀ọ́dọ̀ wa ń bí ńlá wọn ọlọ́pàá Ìjẹ̀dẹ̀ fi máa ń sọ pé bàbá àlùbáríkà àfọwọ́gbálẹ̀ bọ́mọ aláìgbọrọ̀ wí ti ń bẹ ní gbódú. Ṣé ń bá àwọn kó wọn ní mo ní fi wọ́n lé àwọn eléyìí wá tí wọ́n jẹ́ kínní. Èèyàn máa gbàgbé ọ̀rọ̀ àná ni, á máa gbàgbé ọ̀rọ̀ àná ni. Ẹ̀yin náà ẹ lọ bí wáàsí, ẹ jẹ̀bi arúgbó àti bí wọ́n pè wọ́n ni, wọ́n dẹ̀ gbọ́dọ̀ lọ jí sí Ọlọ́run. Ṣé wàá rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn kí ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹ̀dá tẹ bá ń wò pé tẹ bá fi ń sọ, àwọn àfọ́fì máa bínú, yóò fi máa dọ̀tẹ̀. Ọmọ yín náà ó sì sọ lọ́jọ́ iwájú o. Ẹ ṣọ́ra o, ẹ má gbé pé o, torí ẹni tó bá bímọ lẹ̀ kò ní robi lórí ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná. Ìwọ náà tó bá jẹ mọ́ ẹni náà bá yẹ lọ bẹ̀ ó bẹ̀. Ẹ abábẹ́ èèyàn kò sí nǹkan kan tó burú ń bẹ̀. Má fi kọrin, wọn lòun náà tó fi ń kọrin. Wọn náà má fi kọrin mọ́ wọn ní nǹkan ò dáa, ò tó lọ ń ṣe. Bàbá jẹ́ pé ọmọ tí ń ṣe ni tẹ́yọ̀ wà má fi kọrin, àti pé kò lè dùn mí. Àwọn èèyàn ò mèsì ọ̀rọ̀ ni.
Ẹni ìyá ẹ̀ ti ganu sọ́run pẹ̀lú ẹni ó ganu kalẹ̀, ta ló ganu jù nú àwọn méjèèjì? Ẹ gbàgbé lórí ẹ̀. Ìyá yẹn náà fún rẹ̀, ẹni Ọlọ́run ni, mùsùlùmí ni, èèyàn rẹ̀ ni, èèyàn ni. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ àná pátápátá pátá látẹ̀lé lọ. Ẹ dákun, ẹ dákun, bàbá wa alágbára omi, Ọlọ́run ní dàlákà irú o.
Àmín.
Ẹ máa ṣe irú ọ̀rọ̀ yìí ti ju irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ, ẹ má dá sí irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Bàbá wa Oníkìjìpá, ẹ gbọ́dọ̀ fi bẹ́ẹ̀mi tẹ́ ẹ jù yín, bẹ́yìn tẹ́ ẹ jù mí, ìbànújẹ́ ni ọjọ́ orí. Ṣẹgẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ọjọ́ orí kọ́ là ń sọ. Ẹ wà táyé ẹ tí gbogbo wa ti ń ṣèjọba làwa ti dá dúró lẹ́yìn àwọn bàbá látàyè Gowon dàkókò yìí ẹ.
Yakubu.
Yakubu Gowon, láti gbà tó ti wà ní president, níjọ́ tó gbàjọba ni mo kúrò lọ́dọ̀ àwọn bàbá. Ọdún tí Yakubu Gowon gbàjọba, ẹ wọ ọdún yẹn sísìn.
Ọjọ́ ti pẹ́.
Ń sọ̀rọ̀ 40 ọdún sókè. Ẹ wo ọjọ́ tá a ti ń bá bọ̀ sákòókò yìí, ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ ò yàtọ̀, bá a ṣe ń fún yàn mọ́ràn kò yàtọ̀. Bàbá wa àáfàá ni ń ti já àáfàá, bàbá wa náà ní ṣèkì Oníkìjìpá ǹgbẹ́ ti já àáfàá, bàbá wa náà ní àwa náà. Ọlọ́run lọ́ba àgbà, bànújẹ́ lọ́jọ́ orí. Téèyàn bá fọjọ́ orí ṣe ló ṣe nípa àánú Ọlọ́run, Ọlọ́run ti gbé e fún gbogbo yín. Àwa náà ò dẹ̀ gbẹ́yìn nínú ẹ̀, tiwa náà wájú ní èrò ń bérò ni. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe ń ṣe fún ti kálukú. Ṣùgbọ́n gbogbo tí kálukú bá dà, ṣùgbọ́n láyà mọ́tò fíà wà láyà yá kàdáfùlà ńgbà nábì ti kú, sẹ́ni tí ò ní kú. Gbogbo alákùúta da gbogbo nǹkan ayé lẹ̀ bẹ́ẹ̀ náà aṣèwèrè yẹn tí ń kọ́rọ̀ jọ tí ọmọ ẹni tí ó lò díjọ́ mẹ́jọ àṣàbí.
Ẹ̀yin olólùfẹ́ wa, òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá àlùbáríkà yẹn tí wọ́n ti bá wa ṣe, wọ́n ti bá wa yànnàná ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ àti bí ó ṣe máa ṣe kí ni, bí ó ṣe máa lọlẹ̀ tó gbẹ bí ti máa pẹ̀tù. Fún ẹ̀yin tí wàá fẹ́ rí bàbá, tẹ́ fẹ́ kàn sí bàbá, bíkíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ rí pé ẹ bọ́lẹ̀ ní Ìkòròdú Garage, kẹ́ ẹ gbọ́ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, kẹ́ ẹ bọ́lẹ̀ ní Igbódù Junction, kẹ́ ẹ béèrè bàbá àlùbáríkà. Pàápàá jùlọ, ẹ ti rí signboard wọn níta. Bó jẹ́ ọmọdé lẹ rí, ẹ béèrè bàbá àlùbáríkà. Bó jẹ́ àgbà ni, ẹ béèrè bàbá àlùbáríkà, torí wọ́n ṣe kí ni wọ́n ń ṣe. Bàbá àlùbáríkà, wọ́n wà ní ìlú Igbódù, signboard wọn wà ní junction bẹ̀ tẹ́ bá ti débẹ̀, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí nọ́mbà wọ̀nyí: 08023829492. Lẹ́ẹ̀kan sí, 08023829492. Ẹ kàn sí bàbá àlùbáríkà ní ìlú Igbódú fún ẹ̀bẹ̀ àdúrà tàbí nǹkan kan tó ń rú yín lójú lórí ọ̀rọ̀ ayé yín, kẹ́ ẹ wá wẹ̀bi dànù.